A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ Edo tí Blessing Agbebaku ń darí ti pe ẹjọ́ kòtẹ́milọ́rùn tako ìdájọ́ adájọ́ James Omotosho ní ilé-ẹjọ́ gíga ìlú Àbújá tí ó yí ìyọninípò igbákejì gómìnà àná fún ìpínlẹ̀ Edo Philip Shaibu padà kúrò ní gómìnà. Bákan náà ni wọ́n pè fún ìdádúró ìdájọ́ ilé-ẹjọ́ títí àbájáde ẹjọ́ kòtẹ́milọ́rùn. Ọjọ́ 8 oṣù kẹrin ọdún 2024 ní ilé ìgbìmọ̀ ẹlẹ́ni 24 ìpínlẹ̀ Edo yọ Shaibu nípò lẹ́yìn tí wọ́n gba àbájáde ìwádìí ìgbìmọ̀ ẹlẹ́ni méje tí adájọ́-fẹ̀yìntì S.A. Omonua darí. Ìgbìmọ̀ tí adájọ́ àgbà fún ìpínlẹ̀ Adájọ́ Daniel Okungbowa gbé dìde láti fi ṣèwádìí ẹ̀sùn àṣemáṣe tí wọ́n fi kan Shaibu. Pẹ̀lú wípé Shaibu kọ̀ láti fi ara hàn níwájú ìgbìmọ̀, aṣòfin 18 nínú 21 padà yọ Shaibu nípò. Lẹ́yìn ìyọninípò Shaibu, Gómìnà Godwin Obaseki yan Godwin Ọmọbáyọ̀ gẹ́gẹ́ bí igbákejì gómìnà tuntun tí wọ́n sì ṣe ìbúra fún un ní ọjọ́ kan náà láti lè ran Shaibu lọ́wọ́ parí sáà rẹ̀ tí yóò wá sópin ní ọjọ́ 12 oṣù kọkànlá ọdún 2024. Ṣùgbọ́n lónìí ni adájọ́ dá ìyọninípò ọ̀hún nù bí ó ti ní kí wọ́n dá Shaibu padà sí ipò rẹ̀ gẹ́gẹ́ bí igbákejì gómìnà nítorí ilé ìgbìmọ̀ kò tẹ̀lé ìlànà tí wọ́n fi yọ ọ́ nípò. Bákan náà ni adájọ́ pàṣẹ fún ọ̀gá ọlọ́pàá yányán Káyọ̀dé Ẹgbẹ́tókun kí ó pèsè ààbò tó péye fún Shaibu tí yóò fi padà sí ẹnu iṣẹ́ rẹ̀ títí di ìgbà tí sáà rẹ̀ yóò fi parí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Lánàá ni àjọ òṣìṣẹ́ NLC lérí láti tilẹ̀kùn mọ́ ọrọ̀ ajé orílẹ̀-èdè fún odidi oṣù kan gbáko láti fi ṣe ìfẹ̀hónúhàn tako èròńgbà ilé ìgbìmọ̀ lórí bí wọ́n ṣe fẹ́ yanjú owó oṣù òṣìṣẹ́ tó kéré jù. Ìlérí àjọ òṣìṣẹ́ yìí ń wáyé bí orílẹ̀-èdè ṣe ń retí owó oṣù òṣìṣẹ́ tuntun lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ oṣù tí ìdúnàádúrà ti ń wáyé láàárín àgbájọwọ́ òṣìṣẹ́, ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ ẹ̀ka aládàáni. Ààrẹ àjọ òṣìṣẹ́ Joe Ajaero sọ èyí níbi ìpàdé ọlọ́dọọdún 67th Nigeria Employers Consultative Association tí ó wáyé ní ìpínlẹ̀ Èkó. Ajaero ní lọ́wọ́lọ́wọ́ báyìí ìgbìmọ̀ ìjọba, ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin àti ẹ̀ka ìdájọ́ ti ń ní ìpàdé. Wọ́n ti pinnu láti yọ ẹ̀ka kan kúrò nínú òfin kí àwọn gómìnà lè ní àǹfààní àti pinnu fúnra wọn iye tí wọ́n fẹ́ máa san gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ tó kéré jù, kí owó oṣù òṣìṣẹ́ tó kéré jù má bàa wáyé mọ́. Ajaero ní bí ilé ìgbìmọ̀ bá fi lè fi àbá yìí múlẹ̀, àwọn ni yóò ṣiṣẹ́ wọn fúnra wọn, kò sì ní sí lílọ-bíbọ̀ fún oṣù kan. Ó ní àwọn kò ní tẹ́wọ́ gba ìgbésẹ̀ tí yóò túbọ̀ mú ìṣẹ́ bá òṣìṣẹ́. Adarí òṣìṣẹ́ ní gbogbo orílẹ̀-èdè ni ó ní òfin owó oṣù òṣìṣẹ́ tó kéré jù, àwọn ìpínlẹ̀ mìíràn ń san ju iye yẹn lọ. Bí òfin ṣe fi ààyè gbà á nìyẹn káàkiri àgbáyé. Gbogbo òṣìṣẹ́ lórílẹ̀-èdè ni wọ́n rí gẹ́gẹ́ bí òṣìṣẹ́ Nàìjíríà, àwọn kò sì ní gba ìgbìyànjú àti bà wọ́n lójú jẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ti jáwé gbélé-ẹ̀ fún Senator Mohammed Ali Ndume láti APC Gúúsù Borno kí ó fi ipò sílẹ̀ gẹ́gẹ́ bí Chief Whip. Ẹgbẹ́ ní ìgbésẹ̀ yìí wáyé látàrí bí Ndume ṣe sọ gbangba lórí ẹ̀rọ amóhùnmáwòrán Arise wípé àwọn jẹgúdújẹrá ni wọ́n yí Ààrẹ Bọ́lá Tinubu ká. Nínú lẹ́tà tí ẹgbẹ́ fi ránṣẹ́ sí ilé ìgbìmọ̀ ní ààrẹ ilé ìgbìmọ̀ Godswill Akpabio ti ka ìgbésẹ̀ ẹgbẹ́ yìí jáde lónìí. Bákan náà ni ẹgbẹ́ gba Ndume ní ìmọ̀ràn kí ó kọ̀wé fi ipò sílẹ̀ kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC. Akọ̀wé gbogboògbò fún ẹgbẹ́ òṣèlú APC, Senator Ajíbọ́lá Basiru àti akọ̀wé ìròyìn Felix Morka ni wọ́n jọ bu ọwọ́ lu ìwé tí wọ́n fi ránṣẹ́ sí ilé ìgbìmọ̀. Èyí ló mú Akpabio darí Monguno láti gba ipò Majority Whip kí ó tó wáá fi Ndume ṣe alága tuntun fún ìgbìmọ̀ lórí ìgbafẹ́. Bákan náà ni wọ́n gba ipò igbákejì alága ìgbìmọ̀ lórí ìṣúná lọ́wọ́ Ndume. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí.
Rògbòdìyàn bẹ́ sílẹ̀ lọ́jọ́ Ajé ní Oko Ọba agbègbèe Orílẹ̀ Agége, ìpínlẹ̀ Èkó, bí àwọn olùgbé ṣe kọ̀ láti fún àwọn agbébọn láyè àti jíìyàn gbé. Ìròyìn jábọ̀ wípé àwọn ọkùnrin mẹ́rin kan pẹ̀lú ìbọn àti àdá gbìyànjú àti jí ẹni tí ó ní ilé ìtajà oògùn kan gbé pẹ̀lú ọkọ̀ọ rẹ̀ ní òpópónà Ògúndélé lẹ́yìn tí wọ́n ti jà á lólè. Olùgbé lágbègbè kan tí orúkọ rẹ̀ ń jẹ́ James Alade tí ìkọlù yìí ṣojú rẹ̀ sọ fún akọ̀ròyìn wípé àwọn oníṣẹ́ ibi yìí dé lálẹ́ ọjọ́ Ajé pẹ̀lú ọkọ̀ alùpùpù, wọ́n wá ọ̀nà wọ ilé ìtajà Navar Pharmacy láàárín aago 10 alẹ́ jà wọ́n lólè kí wọ́n tó gbìyànjú àti jí onílé ìtajà tí orúkọ rẹ̀ ń jẹ́ Samuel Ọ̀ṣàmùgọ̀ gbé. Aládé ṣàlàyé wípé wọ́n wọ́ Ọ̀ṣánúgọ̀ sí inú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ẹ rẹ̀ tí ó wà kalẹ̀ sí ìta, ṣùgbọ́n táyà ọkọ̀ lọ há sínú apá kan ọ̀nà tí kò dáa níbi wọ́n ti ń gbìyànjú àti gbé e lọ. Alámòójútó ilé ìtajà oògùn yìí Lawrence Ọláwálé ní òun ti parí iṣẹ́, ojúnà ilé ni òun wà tí ẹnìkan fi pe òun wípé àwọn kan ti ń ja ọ̀gá òun lólè nítorí òun nìkan ni ó kù sí ṣọ́ọ̀bù. Lójú ẹsẹ̀ ni alámòójútó yìí súré padà tí ó fi kébòòsí lójúnà ilé ìtajà. Lọ́gán ni àwọn ọ̀dọ́ ní agbègbè tú síta tí wọ́n fi dóòlà ọ̀gáa rẹ̀ pẹ̀lú gbogbo ohun ìjà olóró tí àwọn afurasí yìí kó dání. Àlàyé yìí tẹ̀síwájú wípé nígbà tí ọkọ̀ọ Acura ọ̀gá há sínú kòtò ojúnà tí wọn kò lè lọ mọ́ ni àwọn ará agbègbè tí wọ́n ti ń fura sí ìgbésẹ̀ yìí ṣùgbọ́n tí wọn kò lè sún mọ́ wọn nítorí ohun ìjà olóró ọwọ́ọ wọn wá bẹ̀rẹ̀ sí í sún mọ́ wọn, bí wọ́n ṣe ń lẹ̀ wọ́n lóko ni wọ́n ń jù wọ́n nígò. Mẹ́ta nínú àwọn olè yìí ríbi sálọ ṣùgbọ́n ọwọ́ ba ẹnì kẹrin tó ń bá wọn ṣe àmójútó agbègbè. Ọláwálé tẹ̀síwájú pẹ̀lú àlàyée rẹ̀ wípé mẹ́ta nínú àwọn afurasí fò gba ọgbà ilé lẹ́yìn tí wọ́n gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọ̀gáa rẹ̀ mẹ́ta pẹ̀lú gbogbo owó tí wọ́n pa ní ọjọ́ náà. Ọ̀kan lára àwọn òṣìṣẹ́ Lagos Neighbourhood Safety Corps, Bello Ahmed náà ṣe àpèjúwe bí òun pẹ̀lú àwọn ará àdúgbò ṣe rí ọ̀kan nínú àwọn afurasí yìí mú. Ó ní àwọn ti gbọ́ nípa ìdigunjalè tó wáyé, àwọn ń ṣe fàájì lọ́wọ́ níbi ìgbafẹ́ kan kí afurasí yìí tó sáré kọjá láì wọ bàtà. Ara fu wọ́n ni wọ́n fi mú un tí wọ́n sì ń béèrè ìbéèrè lọ́wọ́ọ rẹ̀, ló bá dá wọn lóhùn wípé àwọn olè kan wá ja ilé ìtajà oògùn lólè. Ó ní bákan náà ni wọ́n já ọ̀kadà gbà lọ́wọ́ ọlọ́kadà tí òun wọ̀. Àwọn wọ̀nyí kò gbà á gbọ́ ni wọ́n fi ní kí ó nìṣó níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé. Nígbà tí wọ́n dé ibẹ̀ ní CCTV camera ṣe àfihàn wípé ó wà lára àwọn tí ó wá digunjalè. Lẹ́yìn èyí ni ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Alukoro ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Benjamin Hundeyin kò tíì fèsì sí àtẹ̀jíṣẹ́ tàbí gbé aago láti fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ títí di àsìkò ìkóròyìn yìí jọ, ṣùgbọ́n òṣìṣẹ́ ọ̀gá ọlọ́pàá Abattoir Ofem Bassey tí ó bá akọ̀ròyìn sọ̀rọ̀ sọ wípé ìwádìí ṣì ń lọ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.